Káàbọ̀, ẹ̀yin aráalé, láti abala àyájọ́ òní nínú ìtàn, níbi tí a ti ṣe ìrántí àwọn tó ṣẹlẹ̀ ní àyájọ́ òní ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí, a máa lọ sí abala tó kẹ́yìn, ìyẹn ní abala bó ṣe ń lọ, gẹ́gẹ́ bí a ti ṣe àlàkalẹ̀ rẹ̀ fún wa ní ìbẹ̀rẹ̀ ètò pé ńgbà tí a bá dé abala bó ṣe ń lọ ní a máa fi àlejò wa hàn dé, tí a sì máa pẹ̀kẹ́lu àwọn gbólóhùn ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní. Àwọn àlejò wa ti wà níjòkó, wọ́n sì ti wà níkàlẹ̀. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ó ní nípa àwọn àlàkalẹ̀ tuntun tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó fọwọ́ sí pé àwọn ti ṣe àsọ̀rọ̀ sí owó ìrànwọ́ tí wọ́n ń pè ní USAID. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lé lórí pé ipa wo ni àsọ̀rọ̀ yìí ṣe sí ìlera, pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa tó wà ní ilé agbára pẹ̀lú wa, wọ́n jẹ́ ẹni tí wọ́n ń ṣe kò kárí ìrànwọ́ ètò ìlera, pàápàá ní ìpínlẹ̀ Ondo àti kákàkiri àwọn ìlú tí wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ ètò ìlera gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàkalẹ̀ àtẹ̀lé tí wọ́n ń ṣe àmúlò rẹ̀. Ní báyìí, ẹ̀yin a kí yín káàbọ̀ sórí ètò yìí. Ọmọọba
Ọmọọba Aládélúsì.
Aládélúsì, ẹ wàá dákun, ẹ bá ní sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Ẹ kú àárọ̀, ẹ̀yin èèyàn wa. Èmi ní Ọmọọba Aládélúsì Adésínà. Mo jẹ́ olùdásílẹ̀ NGO kan tá. Mo dẹ̀ tún jẹ́ ọ̀gá àwọn tó ń gbé pẹ̀lú kòkòrò HIV, bíi olùdámọ̀ràn tàbí olùgbaninímọ̀ràn àwọn tó ń gbé pẹ̀lú kòkòrò HIV ní ìpínlẹ̀ Ondo.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ ṣeun ṣeun, a dúpẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò wa. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ wa pé à ń ṣe ipa, à ń ṣe, a fẹ́ ṣe àlàyé nípa ipa wo ni àsọ̀rọ̀ owó USAID lórí àwọn akitiyan yín nípa ètò ìlera.
Ẹ ṣé, olótùú. Ohun tó ṣẹlẹ̀ nígbà ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí nípa ti ọ̀rọ̀ olórí orílẹ̀-èdè Amẹ́ríkà. Lóòótọ́, wọ́n ń gbìyànjú lóòrèkóòrè láti rí i pé ókè o, àwọn tó bá ń gbé pẹ̀lú kòkòrò HIV, TB tàbí malaria tàbí àwọn nǹkan míì náà tó tún so mọ́, ó ní àwọn ìrànlọ́wọ́ tó máa ń ti ọ̀dọ̀ wọn wá. Kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, a rí àwọn orílẹ̀-èdè lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó kan àwa nípa jù ni pé ti orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó gorí àléfà tó wá sọ pé ókè o, àwọn ti fẹ́ káwọ́, wọ́n ti káwọ́ kúrò nínú pé kán máa ran àwọn orílẹ̀-èdè tó ràn lọ́wọ́, wọ́n ti fẹ́ káwọ́ kúrò. So ó dàbí pé ó mì wá díẹ̀ ní orílẹ̀-èdè, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ondo. Nítorí pé ìpínlẹ̀ Ondo jẹ́ ìkan gbòógì nínú àwọn tó jẹ́ pé wọn ò fi ètò ìlera ṣe kíni, wọn ò fi ṣeré rárá. Ṣùgbọ́n nígbà tí ọ̀gá orílẹ̀-èdè Amẹ́ríkà tó wá sọ pé ókè o, ó ti tó jẹ́ o, àwọn ò ràn wá lọ́wọ́ mọ́ o, ó mì wá tìtì torí gbogbo àwọn tó ń pè ní donor, àwọn kan wà tó ń pè ní donor tó jẹ́ pé nípasẹ̀ Amẹ́ríkà ni wọ́n fi fún wọn ní òkè o, ẹ̀yin ni ẹ máa take care àwọn tó ń gbé pẹ̀lú kòkòrò HIV, kòkòrò TB ní o, malaria ní o, tàbí àwọn ọmọ tí aláìní ìyá, àwọn ọmọ aláìní bàbá, yálà àbí cancer àbí nǹkan kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ní àwọn kan tí àwọn yẹn gbà sí iṣẹ́ ní àwọn ilé ìwòsàn káàkiri. Ṣùgbọ́n ó dẹ̀ níye tó ń san fún àwọn tí wọ́n gbà sí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀gá orílẹ̀-èdè Amẹ́ríkà ti sọ pé àwọn ti kápá kúrò ńbẹ̀, ṣé wọn pé àwọn tó ń ṣiṣẹ́, ó di dandan kan rí owó oṣù wọn kan máa gbà. Wọ́n ní inú dídùn ló máa ń ṣe kí ni?
Ó móríyá.
Wọ́n á ní kókè o, kólúkálukú tó ń ṣiṣẹ́ ńbẹ̀ yẹn o, àti àwọn dónà gan tá à ń pè ní AP, òkè kólúkálukú ó ṣe kí ni, kan ti dúró sí ilé wọn náà. So ìyẹn wá mi àwọn tí ó ṣe tó kù díẹ̀ fún, tó jẹ́ pé àwọn bí aláìsàn tó ń gbé pẹ̀lú kòkòrò, ó mì wọ́n gan torí pé kò sí àyè láti lọ gbóògùn mọ́. Oògùn táwọn fún wọn bí oṣù 3, ó wá di pé ọ̀sẹ̀ méjì méjì ni wọ́n ń fún wọn. So wọ́n ti ní kó gbogbo nǹkan tó bá fi ń ṣe ètò ìlera kan sì ṣe kí ni kan ti dá dúró dúró ná. Ó mì wá, pàápàá jùlọ èmi tí mo jẹ́ bí coordinator àwọn people, Network of People Living with HIV and AIDS in Ondo State. Ó mì wá because tí ó bá kù díẹ̀ káàtó, èmi náà máa pè pé, "Ah, Prince o, ó kù díẹ̀ ní o kò lo oògùn ẹ̀ déédéé o, ẹni yìí o, ó fẹ́ da nǹkan, ó ti rò pé ilé ayé ti sún òun, pé ó ti tán o, pé ó fẹ́ bóyá ó fẹ́ pokùnso àbí ó fẹ́ da nǹkan jẹ o, pé kí ni ó." Èmi náà wọ́n á wò pé ṣé kì í ṣe pé oko ikú ni kíní ń lọ báyìí. So olúkọ́ wá fi ìjayà sí olúkálukú. So àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ilé ètò ìlera ti ìpínlẹ̀ Ondo, wọ́n káràmásìkì. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní wọn ò fi ètò ìlera wọn fi ṣe kíni, wọn fi ṣeré. Wọ́n káràmásìkì, wọ́n á pe àwọn ara wọn jọ. Àwa ní meeting kan tó jẹ́ pé àwa ní, ok, kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe kó tó di pé ọ̀rọ̀ tó ọ̀wọ́ tó lọ nílẹ̀ yìí kó tó di pé ó yanjú, kí ni nǹkan tá a lè ṣe fún àwọn èèyàn kán lè máa rí kí ètò ìlera wọn kó lè máa ṣe kí ni, kó lè máa tẹ̀síwájú, ká má bàa rí ikú òjijì láàrin wọn. A dúpẹ́ pé immediately náà wọ́n gbé ìgbésẹ̀, tá a rí i pé àwọn ìgbésẹ̀ kan tó yẹ kí a gbé, tó di pé wọ́n ní àwọn tó wà ní ilé ìwòsàn yẹn o, kán make sure pé wọ́n ń ṣiṣẹ́ wọn.
Kọ́ máa báṣẹ́ lọ.
Kọ́ máa báṣẹ́ lọ.
Ìyẹn ìjọba.
Ṣùgbọ́n àwọn tí ìjọba gbà síṣẹ́ ní ìpínlẹ̀ Ondo, ókè o, tó wà ní ètò ìlera o, ẹ má ní ohun tó jẹ́ wá ní àǹfààní pé oore ọ̀fẹ́ wà fún àwọn tó ń tíjọba gbà síṣẹ́ yẹn pé wọ́n ti ná, àwọn náà ti ní ìmọ̀ nípa àwọn kinní wọ̀nyí.
Nípínlẹ̀
Tó bá tẹ̀ di pé ókè o, Donald Trump wá ní òkè kò tẹ̀ sí ẹ̀yè mọ́, wọn tẹ̀ dá wa lóhùn mọ́, àwọn tí ó wà ní ilé ètò ìlera yẹn, yálà nígbà tán ti ní ìmọ̀ díẹ̀, wọ́n á lè máa ṣe kinní, wọ́n á lè máa tẹ̀síwájú. Ṣùgbọ́n nígbà tó wá di pé ẹnu bí ọjọ́ 3 yìí báyìí, àwa rí i pé àwọn donor yẹn, wọ́n padà sí ibi iṣẹ́ wọn, ètò ìlera jẹ̀ ṣe ń ṣe kíni, ó ti wá ń tẹ̀síwájú.
Àdúpẹ́. Irú ìṣẹ̀lẹ̀ yìí, ìmọ̀ràn wo lẹ lè gba orílẹ̀-èdè Nàìjíríà? Torí ẹni tó ní òun ń ṣe ìrànwọ́ tó sọ̀rọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti wá ṣe kíni, tó ti wá dá a padà báyìí. Tó bá tiẹ̀ tó wá sùn, tó tún jíjọ́ kan tó ní báyìí o, pínpínpín ti wá pín báyìí, òun ò ṣe mọ́, ṣé kò tún ní bá wa lójijì?
Ṣe rí ìmọ̀ràn tí èmi tẹ̀, wọ́n ní ilé ni èèyàn ti ń kó Ẹ̀ṣọ́ ròde.
ẹ̀ṣọ́ ròde.
Àwọn èèyàn wa tó jẹ́ pé àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣe tó ń ràn lọ́wọ́ láti tọ́jú wọn gẹ́gẹ́ bí àwọn tó ń gbé pẹ̀lú kòkòrò HIV báyìí. Tí èèyàn bá ń gbé pẹ̀lú kòkòrò HIV, kì í ṣe pé òpin ayé ti dé o. Kì í ṣe pé bóyá ẹni ẹ pé iṣẹ́ tó ń ṣe ó máa dáṣẹ́ dúró o. Kì í ṣe pé bóyá ẹni yẹn o kò lè bímọ o. Kì í dẹ̀ ṣe pé tó bá bímọ pé kòkòrò yẹn á ran ọmọ yẹn o. Kì í ṣe pé ẹni tó ń gbé pẹ̀lú kòkòrò HIV pé kò ní lọ sílùú òyìnbó o. Kì í ṣe pé bóyá ó lóúnjẹ kan pàtó tí wọ́n máa ń yàn pé kò gbọ́dọ̀ jẹ o. So gbogbo oúnjẹ ni ó lè jẹ. So bí ẹni tí ò ní kòkòrò HIV náà ṣe rí, bẹ́ẹ̀ náà lẹ́ni tó ní kòkòrò HIV, ipò tó ń fi sí ẹni yẹn náà sí náà ni ẹni tí ó ní kòkòrò yẹn náà ti kíní tá a fi náà sí. Ohun tí mo kàn fẹ́ rọ àwọn èèyàn wa ni pé oògùn yìí ọ̀fẹ́ ni. Lára nǹkan tí àwọn Amẹ́ríkà yẹn ń ṣe náà nìyẹn. Oògùn yìí ọ̀fẹ́ ni, kí a máa lo oògùn wa déédéé bó ṣe yẹ ká máa lò ó. Nísìnyí báyìí, àti máa mọ̀ pé irú nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Ẹlòmíì ti ń gbé pẹ̀lú kòkòrò yìí báyìí, ó ti fẹ́ tó bí 33 years, ẹlòmíì 28 years, ẹlòmíì 20 years, ẹlòmíì 6 years. Tó tí èèyàn bá dẹ̀ ti ń lo oògùn yẹn déédéé, kò ní jẹ́ kí kòkòrò yẹn kó ṣe kíni, kó yé sí. Àwọn tó ti bàjẹ́ lára á máa ṣe kíni, á máa túnṣe. Ìyàtọ̀ wà nínú kòkòrò HIV, ìyàtọ̀ wà nínú AIDS. Tí èèyàn bá ti ń lo kòkòrò yẹn, tó ń lo oògùn yẹn dáadáa, kò ní di AIDS. Ó máa tó sáà kan, á ti fa àwọn àìsàn míì mọ́ra kó tó di AIDS. Ọ̀nà tí ò sì fi ní di AIDS náà ni pé kéèyàn máa ṣe kíni, kó máa lo oògùn ẹ̀ déédéé. Nígbà tó bá tó stage kan báyìí nísìnyí báyìí, ok, tí HIV lèèyàn ní tí ò lo oògùn mọ́, tó tún wá lọ develop àwọn àìsàn míì tó tún jẹ́ rántó ju nǹkan tí tó wà ńlẹ̀ lọ. Kò tí ì sí ọ̀fẹ́ fún oògùn yẹn o. HIV nìkan ní ọ̀fẹ́ tá a ti ń gbà yìí o, tí Donald Trump ti sọ. Kò HIV, oògùn HIV yẹn nìkan ní ọ̀fẹ́ báyìí. Kò ń ṣe oògùn chlamydia, ò ń ṣọ̀fẹ́. Oògùn syphilis kì í ṣe ọ̀fẹ́. Oògùn hepatitis B and C kì í ṣe ọ̀fẹ́. Oògùn cancer kì í ṣe ọ̀fẹ́. Látún àwò tẹ́jẹ̀ bá fẹ́ máa gbẹ lára èèyàn, Wọ́n á gbà lára èèyàn kan náà ni.
Láfi ẹ̀jẹ̀ tọrẹ kan tó fi
tó fẹ́ fẹ̀jẹ̀ tọrẹ o, á ṣáà wá nǹkan tí ó gbà tí ó fi ní pé ẹ̀jẹ̀ tó ń fi ilẹ̀ kó tó fi lè dá padà. So ìdí nìyẹn tá a kàn ń sọ pé ilé ni àti bẹ́ẹ̀ jọ tí ara wa bá ṣe pé oore ọ̀fẹ́ wà pé tó bá lọ́jọ́ ọ̀la, oògùn HIV bó ṣe máa kí ọ̀ ó wà. Nígbà tó bá di pé o tún ti lọ develop àwọn àìsàn míì, HIV tóògùn ẹ̀ bá dé pé ó fẹ́ kí ọ̀, ìyẹn ló máa kí ọ̀, ìmíì wá ṣe kí ni?
Kò ní lè fọwọ́ lórí ẹ̀.
So tí mò ń sọ nìyẹn pé àwọn tó ti wà lórí oògùn yẹn kán bẹ̀rẹ̀ sí máa lo oògùn wọn déédéé. Tó bá tó stage kan tí òyìnbó wá sọ pé kò sí àbí tí ó ṣàbàdé yẹn, ó di dandan náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà, a dúpẹ́ lọ́wọ́ náà, àwọn náà ti ń múra wọn báyìí, àwọn ti ń múra wọn báyìí, torí wọ́n ti ń wò pé báwo ni orí kan náà ṣe wá máa mi orílẹ̀-èdè títí.
Gbogbo ìlú.
Àlẹ́ tá a bá wo orílẹ̀-èdè wa, tá a bá tẹ̀ wo ilẹ̀ wa níbí, olótùú, ẹ rí i pé wọ́n ní àwọn tó ní kìmí, tó ní kìmí, tó ní ìrìkì, tó ní nǹkan tí mo sọ ni pé tó ní owó lọ́wọ́, tó jẹ́ pé Ok, wọ́n fẹ́ ta oògùn yìí ni o fún èèyàn kan, wọ́n tẹ̀lé ní òkè èèyàn 100 ní èmi fúnra mi Mo sanwó ẹ̀.
tọ́lọ́run bùkún fún. Mo sanwó ẹ̀.
A rí wọn dáadáa ní Nàìjíríà, ní ìpínlẹ̀ Ondo wa yìí, ní ìpínlẹ̀ Ondo tá a wà yìí, ní ìpínlẹ̀ Ondo gan a rí, ní Ondo township báyìí a rí, ní Àkúrẹ́ a rí, ní orílẹ̀-èdè a rí wọn dáadáa, tó ń jẹ́ pé ah, ok, 2,000 èèyàn ní o, èmi fúnra mi màá máa sanwó oògùn ẹ̀.
Láàrin wa bí.
Ó wà. A rí pé Ọlọ́run ti ń wọnú àwọn èèyàn wa báyìí, wọn náà ti rí pé àbáwo ni ẹnìkan ṣe wá máa mì wọ́n títì. Oore ọ̀fẹ́ yẹn ti wà fún wa. Ohun tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn wa àti ìjọba ni pé kán dìde fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn. Tí ìlera bá ti kúrò nínú wọn ní ohun tó jẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìyẹn nìkan kọ́ o, tí ètò ìlera bá ti kúrò
Tí àìlera bá ti kúrò ńbẹ̀.
Bá wàhálà ni o. Ṣùgbọ́n oúnjẹ ń mọ̀ bá jẹ oúnjẹ gan tó mọ ibi tó ń jẹ oúnjẹ sí. Oúnjẹ báyìí ó tó ń ya gbúrú, ṣé oúnjẹ nìyẹn? Bẹ́ẹ̀ tí àìlera bá ti kúrò nínú ìṣẹ́ ni ìṣẹ́ ṣe kí ni, ìṣẹ́ bùṣe. Téèyàn bá wà lálàáfíà, olótùú, ní tó bá rí yóò mọ̀ jẹ pẹ̀lú àlàáfíà.
Máa jẹ. Ẹ ṣeun fún àlàyé yín, àti pé a dúpẹ́ fún bí ẹ ti ṣàlàyé ní kíkún. Bákan náà, ẹ̀yin aráalé, wọ́n ti fi yé wa pé lóòótọ́ ni ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ṣe àsọ̀rọ̀ sí owó ìrànwọ́ USAID, ṣùgbọ́n wọ́n tún ti sọ pé kí àwọn tó wà lẹ́nu iṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú owó iṣẹ́ ìrànwọ́ yìí kí wọ́n padà sí ẹnu iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, gẹ́gẹ́ bí àlejò wa ti sọ, eléyìí jẹ́ ìròyìn tó mú ìdùnnú wá. Àmọ́ èyí tó jù ń bẹ̀ ni pé àwa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti ìjọba wa àti àwọn èèyàn wa tó rọ́wọ́ họrí tọ́lọ́run bùkún fún, ẹ má jẹ́ kí á dá gbogbo rẹ̀ dá orílẹ̀-èdè mìíràn nìkan, torí tí ìjọba orílẹ̀-èdè bá tún sọ pé ọ̀nà gbabẹ̀ mọ́, tí a tún wá máa sá kìtàkìtà lójijì ni. Ẹ jẹ́ kí àwa náà ká bójútó àwọn tí a nílò láti bójútó. Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. Ẹ àlejò wa, apá ibìkan tí a tún fẹ́ wò nínú àgbékalẹ̀ ìrànwọ́ USAID ni pé wọ́n fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Nàìjíríà pé owó tí wọ́n fi ń ránṣẹ́ pé ó ń lọ sí ọwọ́ àwọn agbésùmọ̀mí. Irú ẹ̀sùn yìí, láì làágùn jìnnà, ṣé ó jẹ́ ẹni tó bójúmu? Torí ẹni tó sọ lámèétọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló sọ. Ó dẹ̀ sọ pé owó yẹn láti ọ̀dọ̀ àwọn, pé ọwọ́ àwọn agbésùmọ̀mí ló bọ́ sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Irú gbólóhùn yẹn lásán, láì tiẹ̀ tí ìwá ìjọba wa ti ní àwọn máa ṣèwádìí rẹ̀ o, ṣùgbọ́n irú gbólóhùn yẹn, ṣé a lè kà á sí ní tó yẹ ká kà kún àbí ká kọ̀ fojú fò?
Ẹ olótù, àǹtí mi mọ̀ ni pé tí òyìnbó ò bá lè ṣe nǹkan, wọ́n á take care ẹni tó bá lè ṣe. Ẹ sà wọn mo sọ lẹ́ẹ̀kan, mo ní lílà tí ń
Kẹ́sọ̀ ròde.
Ok, jẹ́ ká bẹ̀rẹ̀ nípa orphan and vulnerable children pé ok o, gẹ́gẹ́ bí ẹ ṣe wà báyìí, olótù, ẹ jẹ́ ẹni organisation kan. Ok, wọ́n á ní ẹ máa fi tọ́jú àwọn ọmọ aláìní bàbá Àtọmọ òrukàn.
àtàwọn ọmọ òrukàn.
Wọ́n ní ok o, ẹ máa sanwó school wọn, ẹ máa ra aṣọ, ṣùgbọ́n aṣọ ọmọ tí yín gan ó bẹ ní
ìdí.
Ìwé tọmọ, ìwé ọmọ yín gan Ló ń kà nínú ìwé gan, gbogbo ẹ̀yìn ẹ̀ ti já.
Tó ń kà nílé ìwé.
Báàgì gan tí ó fi ń kó
ó fi ń
Ó ti
ìwé lọ Ẹjọ́ tó bá jẹ́ yín náà ṣe ẹ̀ tí ì ní kọ́kọ́ lára kí ni ẹ̀kẹ́ tó kọ́kọ́ fi
kò ṣeé rí.
tọ́jú ara
tọ́jú ọmọ.
N tí mo kàn fi sọ fáwọn òyìnbó ni pé at least àwọn tó bá ní passion tó ń ṣiṣẹ́ yẹn, kọ́kọ́ wo kí ni nǹkan tí wọ́n lè ṣe fún àwọn yẹn láti lè fi tí bí àwọn náà wọ́n fẹ́ lò pé kán máa ran
láti fi ràn
ẹlòmíì lọ́wọ́.
Ẹlòmíì lọ́wọ́. Kí ni ìgbésẹ̀ tó ń gbé gan fún ẹni gan tó jẹ́ pé wọ́n yàn
wọ́n yàn láti máa ṣiṣẹ́ ìrànwọ́.
Ẹ jẹ́ ká wo kínní yẹn dáadáa, olóòtú. Ẹ kò sí ẹni náà tí a kàn ń sọ náà ni pé àwọn agbésùmọ̀bí agbésùmọ̀bí. Ẹ sample kan ni mo fún yín yẹn. A kàn ń sọ-
Pé tá a bá máa fúnni lọ́kọ́, ẹni à ń roko sábẹ́ ara ẹ̀.
At least ẹ kọ́kọ́ wo ẹni yẹn náà, ẹ build the capacity ẹni gan tí ẹ fẹ́ tẹ́ fẹ́ gbéṣẹ́ fún.
tẹ́ fẹ́ gbéṣẹ́ fún.
Ẹ build the capacity ẹ pé ok o, ẹni báyìí tí òfin ní òye yẹn àbí kíní yẹn òfin ní sọ pé, "Ah, jẹ́ kí n mú nínú owó yìí," Because òun fúnra rẹ̀ gan, ah, ẹ mọ̀ ẹni náà tí wọ́n bá ti build the capacity ẹ̀ náà fi kíní, ẹni tó bá jẹ́ pé ó bẹ̀rù Ọlọ́run ni, òun náà tún ní sọ pé òun fẹ́
owó yìí. kọwọ́ bọ owó tó fi rán òun níṣẹ́.
Torí wọ́n ti ràn wọ́n lọ́wọ́ already. Lóde tó tún wá fẹ́ máa tábà pẹ̀lú
owó tó yẹ fún kó lò fún ìrànlọ́wọ́ ẹlòmíì.
Then nígbà míì tẹ́ bá ní òkè o, èèyàn 20 ní kẹ́ ẹ ràn lọ́wọ́, tẹ̀lé dé community kan, tẹ̀lé èèyàn 50 ń bẹ̀ sà Tó nílò ìrànlọ́wọ́.
tó nílò ìrànwọ́.
Owó tán dẹ̀ ti fún yín yẹn fún òkè o, wọ́n ti target pé èèyàn 20 ni.
Èèyàn 20 ni o.
Wọ́n dẹ̀ sọ pé ẹ máa lo owó yẹn fún odidi ọdún 2 àbí ọdún 3. Ẹ dẹ̀ wá rí èèyàn 50, èèyàn 20 ni, ẹ dẹ̀ wá rí èèyàn 50. Àyíkò yín, ẹ máa wá ọ̀nà tó jẹ́ pé ẹ fi make sure pé ó kan àwọn èèyàn 50 yẹn náà lọ́wọ́. So àwọn òyìnbó òun wo kinní yẹn, wọ́n rò pé bóyá kì í ṣe pé bóyá ẹni yẹn pé ó ṣi owó yẹn lò, ṣùgbọ́n nígbà tó dé ibi tí wọ́n ní kó lọ ṣiṣẹ́, ó rí i pé iṣẹ́ kì í ṣe nǹkan tó ń ràn ó ju ohun tóun bá lọ.
iṣẹ́ ti fẹjú sí. Máa lọ.
Ẹ ṣeun gan ni, àlejò wa. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wáyé, kí lẹ rò bóyá ìgbésẹ̀ tí irú ẹni tó ń gbé iṣẹ́ lé lọ́wọ́, kí ni ìgbésẹ̀ tí ó lè gbé? Nírú ẹni tí wọ́n fún lówó pé kó fi ran àwọn ẹni 20, èèyàn bíi 20, kó fi ràn wọ́n lọ́wọ́, tó wá di pé wọ́n wá di púpọ̀ mọ́ 50 mọ́ lọ́wọ́, so ìgbésẹ̀ wo lẹ rò bóyá ó lè gbé nírú ìkóríta bẹ́ẹ̀?
50.
Ìgbésẹ̀ tí èèyàn lè gbé, wọ́n máa ń béèrè pé ok, àyè kan wà, sáà kan wà tó máa sọ pé kí ni àwọn challenges tí èèyàn máa ń rí, àdójúkọ tí èèyàn máa ń rí
ní àwọn ìdojúkọ
ẹnu iṣẹ́.
lẹ́nu Iṣẹ́.
lẹ́nu iṣẹ́. Àyàn ń pe kíní kan ní focus group discussion. A máa ń pe àwọn èèyàn jọ ní community, àwọn a máa béèrè ẹ̀dùn ọkàn wọn like that. Àwọn á pick opinions àwọn èèyàn pé kíní kankan yẹn la máa La máa papọ̀ la máa fi get ló máa jẹ́ bí challenges yẹn tí ó ti yé yín.
àwọn àbá àti ìmọ̀ràn.
So even gan nínú àwọn tí wọ́n ń fún ní owó yẹn gan, ẹlòmíì tún ń lo owó ara ẹ̀ náà, because iṣẹ́ yìí ẹlòmíì ń mú ní òkúnkúndùn tó bẹ́ẹ̀ gẹ́ tó ń wò pé iṣẹ́ tó ń ṣe òun fẹ́ ṣe bí tara òun gangan. Tó ti yé yín. So ló máa ń fà á tá ẹlòmíì fi máa ń kí ọwọ́ bo owó yẹn láti lè fi jẹ́ kí n fi ran àwọn bẹ́ẹ̀. Táwọn òyìnbó ò ní bá yín mọ̀ yẹn, wọ́n máa rò pé nǹkan tán ti kọ pé wọ́n ń kọ kíní kan ń pè ní proposal. Ok, o ti kọ́ pé proposal èèyàn 20 ló fẹ́ràn lọ́wọ́, èèyàn 30 ni ó ti wà nínú ìwé as documented. Bẹ́ẹ̀ tìgbà tó wá dé community, ohun nǹkan tó yẹn
ó wá jù bẹ́ẹ̀ lọ.
ó ti fẹjú sí.
ó jù bẹ́ẹ̀ lọ. So àwọn nǹkan tí a kàn lè sọ fún àwọn èèyàn ni pé tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á sọ pé ok o, 20 yẹn lélẹ̀ o, but àwọn tí mo tún ràn lọ́wọ́ ní ibi tí mo lọ lélẹ̀ yìí O.
ẹnu iṣẹ́ òní o.
So a wà ń bẹ̀ pé bẹ́ẹ̀ máa tún bẹ àwọn òyìnbó náà tàwọn náà tán gbé sí ẹni kan tún máa wo irú nǹkan bẹ́ẹ̀ náà, kán máa bá wa wò ó, because n tí wọ́n á gbé fún wa nígbà tá a bá tún débò mi ní ṣe pé a ti parí iṣẹ́ ní community yẹn tán, but kó wọ́n lè fún wa ní àyè láti reach àwọn ibi tó yẹ ká reach. A ní láti máa lò strategically, ó yẹ ká máa wo irú nǹkan bẹ́ẹ̀ náà, because 20 ní 50 la bá. Even lára 20 yẹn gan, lára 30 tó kù, àwọn tó jẹ́ pé ó tún worse ju 20 wà lára wọn.
Wà ńbẹ̀.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ní ìgbà díẹ̀ sẹ́yìn, ní ọdún tó kọjá, ní bóyá ká sọ pé ní ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá, Ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n gbé àbájáde pé wọ́n fẹ́ máa mọ iye owó tó wọlé sí àwọn àpò iṣẹ́ tí kì í fara ti ìjọba, ìyẹn àwọn NGO. Wọ́n fẹ́ máa mọ owó tó wá sọ́wọ́ wọn, wọ́n fẹ́ máa mọ bí owó yẹn ṣe wá, ibi tó ti wá, ibo ni wọ́n ti rí, ibo ni wọ́n ti, kí ni wọ́n fi ṣe, kí ni wọ́n fẹ́ fi ṣe, ta ló fi ránṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló tako ìgbésẹ̀ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ lórílẹ̀‐èdè fẹ́ gbé nígbà náà. Nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ ló tako. Lọ́wọ́ tí a wà yìí báyìí, tí orílẹ̀‐èdè Amẹ́ríkà wá ń fi ọ̀rọ̀ léde pé púpọ̀ lára àwọn owó tí wọ́n fi ránṣẹ́ sí àwọn iṣẹ́ tí kò fara ti ìjọba, òun ló bọ́ sọ́wọ́ àwọn sùmọ̀mí. Ṣé kò wá ní lẹ́tọ̀ọ́ fún wa láti fààyè gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ láti máa ṣe ọ̀ríkìnníwí bí owó ṣe ń wọlé sọ́wọ́ àwọn NGO báyìí?
Ṣe rí, ọ̀rọ̀ ìjọba ó nígbà míì ó yẹ kéèyàn fojú sùnùkùn wò dáadáa. Àyè kò yé yín. Ohun tí mo ń try láti sọ mẹ́rin ni pé èèyàn kan lè sọ pé okay o, òun fẹ́ sọ ọ̀rọ̀ kan pàtó báyìí pé síjọba báyìí, síjọba báyìí, síjọba báyìí. Mo from example, ní 2012, ààrẹ kó mosquito net kan síta.
Ìyẹn àwọn apẹ̀fọn.
Apẹ̀fọn.
Àwọn apẹ̀fọn.
Nípa ti malaria. Ààrẹ dẹ̀ ní Àbújá ló wà, mi rò pójú ẹ lè ká gbogbo orílẹ̀-èdè Nàìjíríà
yìí. 2012 á jẹ́ ààrẹ Jonathan gbà.
Bẹ́ẹ̀ ni, kò lè ká orí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ó láwọn kan tó máa
tá a rí àǹfààní yẹn.
Pé okay, wọ́n á ní okay o, ká lọ fún research. Wọ́n yan àwọn bíi mẹ́jọ
láti ṣe ìwádìí.
Láti lọ ṣe ìwádìí ìyẹn fún ti ìpínlẹ̀ Ondo yìí. Mo fẹ́ sọ fún yín pé àwọn ibì kan wà, kí ni wọ́n ní kán máa fi mosquito net ṣe? Wọ́n ní kán máa tá, kán máa fi pẹ̀fọn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́fọn má bàa jẹ wọ́n torí ètò ìlera. Ṣùgbọ́n nígbà tá a máa dé ibòmíì, kòkó náà fi ń sá.
Ẹni.
Wọ́n fi ń sá kòkó.
Nígbà tá a máa dé lùbòmíì, kòkó ni. Nígbà tá a máa dé lùbòmíì, wọ́n fi ta wọ́n ta sí kí lorúkọ ẹ̀, oko. Wọ́n fi sọgbà yí
oko abẹ́lé.
Oko abẹ́lé ká. Àwọn tán dẹ̀ nìkan fún wọn ní mosquito net, ṣé wọn ò fún wọn sà?
Wọ́n fún wọn.
Nígbà tó bá dẹ̀ yá, wọ́n á ní ẹ̀fọn jẹ wọ́n, malaria ń ṣe wọ́n, ìjọba ò ṣe dáadáa. Ṣé ìjọba ni ò ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn, àbí àwọn èèyàn gangan ni ò ṣe dáadáa? So mo sọ pé ọ̀rọ̀ ìjọba, kéèyàn tó sọ pé sàlú báyìí pé o fẹ́ sọ̀rọ̀, o gbọ́dọ̀ ṣe dáadáa.
gbọ́dọ̀ ṣèwádìí
Dáadáa. Wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, ìyẹn ń ṣe nǹkan A gbọ́dọ̀ rí yẹn dìmú ní orílẹ̀-èdè yìí.
A gbọ́dọ̀ rí yẹn dìmú. Ìtumọ̀ ẹ̀ ni pé tá a bá padà sí ntí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ náà wọ́n fẹ́ ṣe ń gbà yẹn, á jẹ́ pé ó ní tí wọ́n rí gbà náà.
Ó ní nǹkan tó ń rí.
Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà rí.
Àwọn ọmọ Nàìjíríà gan ni ó jẹ́ pé wọ́n ràn wá lọ́wọ́ gan, àwa fúnra wa gan àmúra wa dáadáa, a sì mọ̀ pariwo ìjọba, ìjọba, ìjọba. Ẹ wò ń gbà yẹn, nígbà tá a lọ yẹn, tá a lọ káàkiri yẹn, ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn nínú ìdílé kan, ààrẹ nìkan tó jẹ́ pé mosquito net tá a bá ń bẹ̀ ó tó mẹ́jọ mẹ́wàá, bẹ́ẹ̀ la débò míì ní òsì.
Bó ló ṣe wá rí gbà bẹ́ẹ̀ yẹn?
Àyí kò yé yín. So àwọn nǹkan tó ń ṣe, kì í ṣe pé bóyá wọ́n ṣe kó àwọn nǹkan bẹ́ẹ̀ síta pé wọ́n ṣe bọ́ ṣe ní kí wọ́n ṣe, ṣùgbọ́n ẹlòmíì ó lè gba mosquito net ní àdúgbò bíi, tó bá tún di àdúgbò míì, á tún lọ gba orú àṣọ ti yé yín. Ẹ tó yẹn béèrè pé báwo ni ó ṣe rí gbà. Àwọn èèyàn wá lé lọ́pọ̀lọpọ̀, àwọn oríṣiríṣi ìwàkiwà ló wà ní ọwọ́ wa tó jẹ́ pé nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí wu ìwà yẹn gan, tó bá tó stage gan, èèyàn máa rò pé bóyá ọwọ́ ìjọba ló wà, láì ṣe pé ọwọ́ àwọn èèyàn wa gan fúnra wa ló wà. So lótú nípa ti ọ̀rọ̀ ìjọba yẹn,
ó nira, èèyàn gbọ́dọ̀ ṣe ìwádìí àrídájú rẹ̀.
Ìdí nìyẹn tó fi ń sọ pé wọ́n máa ń ṣe research yẹn. Research yẹn fi wá sọ fún pé bá a ṣe ṣe ní odidi 30 ọjọ́ ó lé 5, àwọn oríṣiríṣi nǹkan là ń rí tó jẹ́ pé àwọn èèyàn wa fúnra wọn gan.
Àwọn ló wà nídìí ẹ̀. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ jẹ́ ká tún yà bàrá díẹ̀, ká wo àgbékalẹ̀ ètò ìṣúná wa tó a ṣe ti ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀, ká wo ipa àti ìpín tí a fi ààyè àlàkalẹ̀ rẹ̀ sínú ti ìmọ̀ ìlera. Ní eléyìí tí ó ṣẹlẹ̀ ráńpẹ́ yìí, ṣé ẹ lérò yìí pé kò yẹ kí a ṣe àgbéyẹ̀wò ètò ìṣúná wa lórí ọ̀rọ̀ ìlera? Ṣé ẹ ò lérò pé ó yẹ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀, ká lọ ṣe àfikún rẹ̀? Torí pé kí ni eléyìí tí ó ṣe wá ní fìrí yìí, wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, wọ́n dẹ̀ àbí ká kó sọ pé ikú tó bá ṣe ni ní fìlà, wọ́n ní ká dúpẹ́ ló tọ́, ó fẹ́ bẹ́ẹ̀ ni lórí ni. Nítorí ìdí èyí, ṣé ẹ rò pé Ẹ ò kò ní àbí bò ní, ṣé kò yẹ kẹ́ ẹ gba ìjọba nímọ̀ràn kó lọ ṣe àfikún?
Kẹrí, lákọ̀ọ́kọ́ náà, ní ìpínlẹ̀ Ondo yìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ayédàtiwa. Ìdí tí mo fi ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni pé ó ní passion, ẹ mọ̀ nǹkan tó ń pè.
Ó ní ìtara.
Ó ní ìtara nípa ètò ìlera. Ẹ béèrè lọ́wọ́ kí ni ìdí?
Ẹ jẹ́ àwọ̀.
Nígbà tí à ń ṣe àyájọ́ ọjọ́ AIDS ní àgbáyé, gómìnà wa, nígbà tá a kọ́kọ́ lọ ṣe Thanksgiving, a lọ ṣe ní chapel, ó dúró títí tí wọ́n fi ṣe gbogbo service yẹn tán ni. Ìṣe òun ló wàásù, òun ló ń gbàdúrà fún àwọn ìsọ̀rí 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 títí tí a fi ṣe service tán, orí ìdúró ló wà. Nígbà tó wá dọjọ́ kejì, ókè o, à ń ṣàyájọ́ pé ká rìn láti mobile kìíní, ká rìn láti government house, a rìn, gómìnà wa tẹ̀lé wa, òun gan ló ṣíwájú ìrìn tí ẹ̀gán ju tàwọn aráàlú. A jọ rìn láti government house yẹn dé ọjà ọba. Tá bá wo kilometres tó wà mẹ́ẹ̀, á fẹ́ tó bí almost 10 or
Ó nọ̀sẹ̀ díẹ̀, ìrìn ìlera ó nọ̀sẹ̀ díẹ̀.
Tá bá dẹ̀ wò náà, láti ìgbà tí ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀, mi rò pé ó ní gómìnà tó rìn tó yẹn Láti ibẹ̀ yẹn dé
tó ṣe irú ẹ̀ rí.
dé ọjà ọba.
Kò dé ní ṣe pé bóyá wọ́n gbé sí àkẹ̀ǹkẹ̀ kankan sí
iwájú.
Iwájú.
Ọjà ọba yẹn. Bó ṣe rìn débẹ̀ náà, ó dúró complete 2.5 hours tó fi dúró lórí kìnní, tó dẹ̀ ń bá àwọn èèyàn, tó ń retí nǹkan táwọn èèyàn fẹ́ sọ bá àwọn èèyàn. Ó dẹ̀ ní nǹkan tó sọ. Even bí ò tí sọ̀rọ̀ gan, ìṣe àti ìwà ẹ̀ ó ti fi hàn pé ẹni tó fẹ́ràn aráàlú nípa ètò ìlera ni. Ó rí i pé tí ìlera bá ti wà, yòókù ṣe kí ni?
Ó kù fẹ́rẹ́fẹ́.
So ìyẹn mú inú wa dùn, ó jẹ́ kí àwa ní backbone pé nípa ètò ìlera ní ìpínlẹ̀ Ondo àti nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn pé lágbára Ọlọ́run, ní ìpínlẹ̀ Ondo wa yìí o, àtúnṣe ó ṣe kí ni, ó ti bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Ohun tó dára tó dára, bó bá tẹ̀ jẹ́ pé Donald Trump ní òun fẹ́ gbé ìgbésẹ̀ nípínlẹ̀ Ondo yìí, then àti tún ní oríṣiríṣi àwọn state kan náà bẹ́ẹ̀ tán ti gbé ìgbésẹ̀ wọn náà, tán ti gbé ìgbésẹ̀, tán ti ń rí i pé ọ̀nà wo làwọn lè gbà. Then ní national, àwọn Network of People Living with HIV and AIDS ní national ní Abuja, wọ́n gba àwọn èèyàn wa sí ibi iṣẹ́ ní hospital ní ìpínlẹ̀ Ondo báyìí. Àwọn èèyàn wa bíi almost 38 náà gbà sí ibi iṣẹ́ ní àwọn hospital under Global Fund.
Ok, káàkiri ìpínlẹ̀ Ondo.
Káàkiri ìpínlẹ̀ Ondo yìí tó ń ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ yàn fún wọn ní owó oṣù. Àyíkò yín, ìyẹn náà tún máa wọ́n pe kíní kan ní sustainability. Ìyẹn ló máa tún jẹ́ kó lè sustain, wọ́n á lè owó tó wọ́n gbà yẹn, wọ́n lè fi tọ́jú ara, wọ́n lè fi tọ́jú àwọn ọmọ wọn, àwọn fúnra wọn náà wọ́n lè fi kíní, wọ́n lè fi tọ́jú ara wọn.
Wọ́n lè dára wọn
Tó bá tẹ̀ jẹ́ pé tó bá di 2030 sí pé wọ́n tẹ̀ ní òkè òyìnbó wá fẹ́ káwọ́ pátápátá o, wọ́n á ti gbin àwọn ohun tí wọ́n máa tà, á ti wà nílẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ mú kọ́bọ̀, wọ́n á lè ṣe kíni, á sì wọn láti lè mú. So ara àwọn nǹkan tí ó tún ṣẹlẹ̀ nìyẹn, tó yẹ jẹ́ pé ó back sustainability, pé wọ́n prepare àti prepare mind àwọn èèyàn wa. Tó bá jẹ́ ìwáyà o pàdáǹgìrà pé òyìnbó á sọ pé òun káwọ́ tán o, kò ní kẹ́nikẹ́ni láyà, kò ní fò ẹnikẹ́ni láyà. So ìpínlẹ̀ Ondo náà dẹ̀ ti gbé ìgbésẹ̀, àwọn ìgbésẹ̀ tó ti ń gbé ìgbésẹ̀ ní àwọn ìsọ̀rí ìsọ̀rí ọ̀nà tí iṣẹ́ ẹ̀ tó fi máa ṣe kíni, tó fi máa tẹ̀síwájú. Tó bá tẹ̀ jẹ́ pé òyìnbó wa ní rárá, ìpínlẹ̀ Ondo á ṣe kíni, á máa tẹ̀síwájú.
Ní abala ti àwọn ọmọ òrukàn àti aláìní bàbá, ìpínlẹ̀ Ondo ní ojúkò kan tó ní í ṣe pẹ̀lú ti abala àwọn ọmọ òrukàn.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ tí kò fara ti ìjọba, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìjọba bá fẹ́ ṣe nǹkan, àwọn náà ni wọ́n máa lọ ń ké pè. Àwọn NGOs níjọba náà máa ń pè pé kán wá lọ bá wọn, kán mú ìrànlọ́wọ́ yìí lọ síbi báyìí, nítorí pé wọ́n gbàgbọ́ pé àwọn NGO rí bẹ́ẹ̀ dáadáa.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a kàn máa ń sọ ní èdè wa ni pé àjọ tí kò fara, tí kò rọ̀gbọ̀kú léjọba, bóyá àwọn ò ní wọn rọ̀gbọ̀kú léjọba, ìjọba rọ̀gbọ̀kú lé wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ní àárín ti àwọn ìrànlọ́wọ́ ti àwọn ọmọ òrukàn yẹn, ọ̀nà wo ni ẹ rò wípé ìjọba lè gbé gbà, pàápàá lórí ètò ẹ̀kọ́? Ètò ẹ̀kọ́ kì í ṣe ọ̀fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kódà àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ní bàbá tán níyàá gan, ètò ẹ̀kọ́ wọn, agbára òbí ò fẹ́ gbé mọ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n á wọ ọkọ̀ lọ léèwé, Wọ́n á wọ ọmọ ọ̀kadà lọ léèwé.
Wọ́n á jẹun ọ̀sán.
Wọ́n á jẹun ọ̀sán, wọ́n á wọ márúwá, wọ́n á jáde ńlé láàárọ̀, wọ́n á máa bọ̀ ńlé ńrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun, kí ni ẹ lè ṣe gba ìmọ̀ràn ìgbà ìjọba nímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ondo? Ṣé a ò lè ṣe ètò ẹ̀kọ́ fún ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, kó jẹ́ pé pọ́nbélé ni yóò jẹ́? Ṣé kò ṣeé ṣe ni?
À ń wò náà, ẹ rí i pé tá a bá wo, ojoojúmọ́ là ń bímọ sí báyìí. Àbí kì í ṣe ojoojúmọ́ là ń bímọ sí?
Ojoojúmọ́ ni.
Ojoojúmọ́ ni à ń bímọ sí. Ojoojúmọ́ ni àwọn ọmọ aláìní bàbá náà dẹ̀ ń wà.
Wọ́n pọ̀ sí.
Ojoojúmọ́ ni àwọn ọmọ aláìní ìyá náà wà. Ìwọ̀nba náà ni ìjọba lè ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, olóòtú, mo ní àwa fúnra wa gan, fúnra wa gan. For example sí, a ní àwọn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ẹ má bínú o, wọ́n ń pe ẹnìkan, ara àwọn NGO náà ni, ó wà ní Ondo yìí, wọ́n ń pè ní Rhoda, tí ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ní every Saturday, end of the month, ní every Saturday, ó lè yẹ àwọn tó ń fún ní ètò ọ̀fẹ́, tó ń fún ní oògùn ọ̀fẹ́, àwọn ọmọ aláìní bàbá, àwọn ọmọ aláìní ìyá, even tó ń rán ní ilé ìwé, tó ń sanwó ìwé wọn, tó ń sanwó gbogbo ẹ̀, tí bó fi ń ràn ìjọba lọ́wọ́ náà ni. Tá a bá rí àwọn arọ, àwọn tí amúkùn, ó ń gbé wheelchair, ó ń gbé gbogbo ẹ̀, ó ń gbé fún wọn. Bẹ́ẹ̀ náà níjọba náà tún ń ṣe tiwọn. Yóò pé bí bó ṣe ń ṣe yẹn, ó fi ràn ìjọba lọ́wọ́ ni. Orí ìjọba náà tún ṣe kí ni?
A máa wú.
A máa wú. Ó yẹ kí àwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà sà ṣe rí, èèyàn ò lè ní ìjọba ilé ló máa ṣe lé, ìjọba ilé nìkan láṣẹ lé. Mélòó ni ìjọba fẹ́ ṣe? Àpọ̀jù. Mélòó ni ìjọba fẹ́ ṣe? Àwa fúnra wa ló yẹ ká gbéra wa, ká sọ pé báwo ni, kí ni mo tẹ̀ fẹ́ fi rán? Ẹ jẹ́ ká wo inú ilé, ẹ jẹ́ ká padà lọ sílé. Mo ní kóńgò ráìsì kan, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń gbé ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi kò ní agolo kan. Ó dẹ̀ mọ̀ pé kò ní agolo kan. Wàá dẹ̀ jẹ oúnjẹ, tó bá dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, wàá dẹ̀ da ìyókù ẹ̀ nù lójú ẹ̀. Wàá dẹ̀ da ìyókù ẹ̀ fún ajá ní ojú ẹ̀. Kí ni nǹkan tó yẹ kó ṣe? Gba kó agolo 2 yìí, gba agolo 3 yìí. Àní ṣe ṣé ìjọba nìyẹn sà? Ìjọba kọ́ nìyẹn. Àwa náà ni ìjọba. Àwa ará ìlú gan ni ìjọba. Tí ìjọba bá wà ń bẹ̀, tiwa ni pé ká ti ìjọba lẹ́yìn. Ohun tí a bá ní, ká ti ìwọ tó ní ìfọ̀n, tó ní nǹkan díẹ̀, fi ran ará ìlú. Ó ń ṣẹlẹ̀ láàrin ẹbí o. Ẹlòmíì gan, àti take care ọmọ ẹ̀, àti take care ìyàwó ẹ̀, kò ní ìṣòro ló máa jẹ́ fún. So ìyẹn ni ká wò sá, ká padà sílé, kí àwọn èèyàn wa kan múra.
Ẹ ṣeun.
Ẹni tó méjì, at least try kó ran ẹnìkan méjì lọ́wọ́.
ẹnìkan lọ́wọ́ láyìíká rẹ̀.
At least kò sí bó ṣe lówó tó láyé, ó yẹ kẹ́nìkan lè máa sọ pé ẹ torí tèmi lẹ́ni fi gòkè, torí tèmi lẹ́ni fi jẹun. Àbí téèyàn kan bá ní sọ, ah, torí daddy yẹn mo máa fi jẹun, tèmi àtàwọn ẹbí mi fi jẹun. Ẹ sà, ń gidi ní ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹni Ọlọ́run dẹ̀ máa ṣe kíni?
A máa san èrè fún.
Ẹ ṣeun, àlejò wa. A dúpẹ́ fún àwọn àlàyé yín tó jinlẹ̀, torí púpọ̀ nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí ni ó farasin sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láwùjọ. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ jẹ́ ìpè wá. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Ọmọọba Aládélúsì Adésínà, ọmọ Àkúrẹ́ ni mí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun gan.
Ẹ̀yin èèyàn wa nílé tó ẹ, wọ́n ní kì í dùn kó pọ̀, wọ́n ní ṣíún báyìí ní ọbẹ̀ oge.
Oge.
Gẹ́gẹ́ bí Olúwa ṣe ohun tí máa ń pòwe náà fún mi, èmi máa ń sọ fún pé oge tí ò bá rówó tó pọ̀ síbẹ̀ ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní láti tún wá sórí ètò lónìí. Ẹ̀yin láà máa bá o, àwa náà láà máa wá. Olúwa ṣeun wa, bá mi dágbére fáwọn aráalé.
Ọwọ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí jẹ̀gbádùn ètò Káàárọ̀ Òjíire fún tòní. Mo nírètí wípé ẹ ti jẹ̀gbádùn àwọn àlejò tí a gbé wá. Mo fẹ́ kí ẹ di àwọn kókó wọ̀nyẹn mú, ẹ dì í mú sí ọwọ́ àlàáfíà yín kẹ́ má bàa fi jẹun. Ó dáa ná. Kó tó máa di ọ̀la, ẹ jẹ́ kí a fi èyí ṣe lọ. Bí ẹ ti mọ̀, èmi ni Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun, adúpẹ́ tí ẹ ti bá wa gbẹ́tò tòní. Ọ̀la ni a ó tún máa pàdé ní àkókò kan náà. Bímbọ́ Ògúngbèyí náà ló ń kí i pé ó dàárọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro.
Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.